A kí wa kú àṣálẹ́ níbikíbi tí ẹ bá ti ń wò mí láṣálẹ́ yìí. Orúkọ tèmi ni Oníwàásù Samuel Tèmítọ́pẹ́ Àkàndé láti inú ìjọ Faith Baptist Church. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún fún wa láǹfààní láti wà pẹ̀lú wa láṣálẹ́ yìí. Mo fẹ́ ká ṣí Bíbélì wa pẹ̀lú mi níbikíbi tí ẹ bá ti ń wò wá sí ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 5 sí 8. Ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 5 sí 8. James chapter 1 5 through 8. Tẹ́ bá ti débẹ̀, ẹ jẹ́ ká ka ọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì sọ wípé bí ó bá ku ọgbọ́n fún ẹnikẹ́ni, kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹni tí í fi fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀, tí kì í sì bá ní wí, a ó sì fi fún un. Ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́, ní àìṣiyèméjì rárá, nítorí ẹni tí ó ṣiyèméjì dàbí ìgbì omi òkun tí ń ti ọwọ́ afẹ́fẹ́ bì síwá bì sẹ́yìn, tí a sì ń rú sókè. Nítorí kí irú ènìyàn bẹ́ẹ̀ má ṣe rò pé òun yóò rí ohunkóhun gbà lọ́wọ́ Olúwa. Ènìyàn oníyèméjì jẹ́ aláìnídùúró ní ọ̀nà rẹ̀ gbogbo. Kí Ọlọ́run kó bùkún kíka ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tẹ́ fún wa láṣálẹ́ yìí. A dúpẹ́ tẹ́ jẹ́ kó ṣeé ṣe fún wa láti tún wà lórí móhùnmáwòrán yìí. A gbàdúrà pé kẹ́ ẹ ràn wá lọ́wọ́, kẹ́ ẹ ṣàánú fún wa, kẹ́ ẹ fi ọ̀rọ̀ yín bọ́ wa, ká lè jẹ́ alábùkún fún. Ẹ ṣé fún tẹ̀sán tẹ́ ti ṣe ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Ìwé Jákọ́bù tá a kà láṣálẹ́ yìí, ó jẹ́ ìwé tó sọ̀rọ̀ nípa iṣẹ́ wa àti ìgbàgbọ́ wa. Ó jẹ́ ìwé tó fi yé wa wípé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. Kí ló sì túmọ̀ sí? Ó ní pé tó bá sọ pé o ti gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ, o ti mọ̀ ọ́n pé o ti di ọmọ Ọlọ́run, ṣùgbọ́n ìwà rẹ ò fi hàn pé òkú ni. Torí pé ẹni tó bá mọ Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ̀, ó gbúdọ̀ hàn nínú ìgbé ayé rẹ̀ lóòótọ́, ó gbúdọ̀ hàn nínú ọ̀rọ̀ rẹ̀, ó gbúdọ̀ hàn nínú ìṣe rẹ̀, ó gbúdọ̀ hàn nínú ìsọ rẹ̀. Ìyẹn wá pín sípa méjì. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni yẹn ń rò pé òun ti mọ Jésù ní tí èèmọ̀, ó rò pé òun ti gba Jésù kò gbà. Torí ẹni tó bá ti gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ̀, iṣẹ́ rẹ̀ gbúdọ̀ fi hàn. Ìwé Jákọ́bù fi eléyìí, ó fi yé wa lọ́pọ̀lọpọ̀. Ó tún fi yé wa wípé ìgbàgbọ́ máa ń la ìpọ́njú kọjá. Pé béèyàn bá ní ìgbàgbọ́, ìyẹn ò túmọ̀ sí pé kò ní la àkókò tó le kọjá. Bíbélì tiẹ̀ fi yé wa pé Jésù Olùgbàlà wa sọ wípé nínú ayé ẹ̀yin ò ní ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Pé o jẹ́ ẹni tó ti di Kìrìsìtẹ́nì, o jẹ́ ẹni tó ti di onígbàgbọ́, o ti gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ, ìyẹn ò túmọ̀ sí pé èèyàn ò ní la àkókò tó le kọjá, pé gbogbo ó kàn máa yọ̀, yóò máa dùn, yóò máa yẹ. Ìyẹn kọ́. Ìwé Jákọ́bù náà fi yé wa wípé ìgbàgbọ́ máa ń la àkókò tó le kọjá, ó ṣeé ṣe. Ṣùgbọ́n tó wá fi yé wa wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó bá ń la àkókò tó yẹ kọjá, a nílò láti máa fi ọgbọ́n là á kọjá. Pé ìgbàgbọ́ tòótọ́ ó máa ń wùwà pẹ̀lú ọgbọ́n nígbà tó bá ń la àkókò tó le kọjá ni. Kìí ṣe pé bóyá èèyàn ó máa gbégbé ayé onígbàgbọ́ yóò sì máa gbégbé ayé òmùgọ̀. Pé ìgbé ayé onígbàgbọ́ túmọ̀ sí pé gbogbo ohun téèyàn bá ń là kọjá, gbogbo ohun téèyàn bá ń ṣe, ó gbúdọ̀ máa là á kọjá pẹ̀lú ọgbọ́n Ọlọ́run, pẹ̀lú ìwà bí Ọlọ́run, pẹ̀lú ìṣe bí Ọlọ́run ṣe fẹ́ ká ṣe. Òun ló wá fẹ́ kí n ṣàlàyé, kí n wàásù lórí àkórí yìí láṣálẹ́ yìí: jíjẹ́ ọlọ́gbọ́n ní ìgbà ìpọ́njú. Jíjẹ́ ọlọ́gbọ́n ní ìgbà ìpọ́njú. Ọgbọ́n ó jẹ́ ẹni tó ṣe pàtàkì nínú gbogbo àgbé ayé wa. Ó sì jẹ́ ẹni tá a nílò jùlọ ní ìgbà ìpọ́njú. Bó bá jẹ́ pa fẹ́ akọ̀, á ní àkókò tó le kan àbó mìíràn tí ó wá sínú ayé wa. Tẹlòmíì máa ń pọ̀ ju tẹlòmíì lọ, ṣùgbọ́n gbogbo èèyàn náà ni ó ní ìlàkọjá kan àbó mìíràn ní gbogbo ayé wa ní orí ilẹ̀ èpẹ̀ ayé. A wá nílò ọgbọ́n Ọlọ́run Láti mọ̀ bó ṣe yẹ ká gbégbé ayé wa nígbà tá a bá ń la àkókò tó le kọjá. Ó sì ṣe pàtàkì pé ká lè fi ọgbọ́n Ọlọ́run gbégbé ayé wa. Lọ́pọ̀lọpọ̀ gbà, ìgbà tí ẹlòmíì bá ń bẹ̀rẹ̀ sí la ìgbà pọ́njú àbákòókò tó le kọjá, ìgbà yẹn lẹ́ẹ̀mọ́rú ẹni tí wọ́n jẹ́. Ìgbà yẹn lè pé bóyá onígbàgbọ́ ẹni tó ń ṣe dáadáa, tó máa ń lọ léèsìn, ìgbà yẹn lẹ́rìí tí ò lọ léèsìn mọ́. Ìgbà bóyá ẹni tó máa ń ka Bíbélì rẹ̀, ìgbà yẹn lẹ́rìí tí ò ka Bíbélì mọ́. Bóyá ẹni tó máa ń gbégbé ayé tó yàtọ̀, ìgbà yẹn lẹ́rìí tí ò gbégbé ayé tó yàtọ̀ mọ́. Nítorí nǹkan tó ń là kọjá tó ti jẹ́ kó di wàhálà sí lọ́kàn, kò wá mọ ọgbọ́n tó lè fi gbé mọ́, kò mọ̀ bó ṣe lè ṣe mọ́. Ṣùgbọ́n tá a bá lè gbégbé ayé wa pẹ̀lú ọgbọ́n Ọlọ́run, á lè la tó wù ká là kọjá, á sì lè bára wa ní ìgbà tí gbogbo ẹ̀ bá yọrí tán, á lè rí pé a jẹ́ aṣẹ́gun tó rà ní ṣẹ̀ṣẹ̀ gbé. Mo mọ ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé tí wọ́n bá ti ń la nǹkan kọjá ní gẹ́gẹ́ bí onígbàgbọ́, ìgbé ayé wọn ó sì dá rádúradú. Ìgbà yẹn, ẹ má bá mi sọ̀rọ̀ mọ́, ẹ fi mí lẹ̀, wọn ní ṣe nǹkan, wọn tiẹ̀ fẹ́ gbọ́n tó tọ́ mọ́. Ṣùgbọ́n Bíbélì sọ wípé nígbà bá ń la ìpọ́njú kọjá, a nílò ọgbọ́n. Jíjẹ́ ọlọ́gbọ́n nígbà ìpọ́njú ó ṣe pàtàkì. Ohun tí Bíbélì sọ fún wa ní ẹsẹ̀ karùn-ún yẹn, ní ẹsẹ̀ karùn-ún orí kìíní, ẹsẹ̀ karùn-ún ìwé Jákọ́bù orí kìíní ẹsẹ̀ karùn-ún, ó sọ fún wa wípé bí ó bá ku ọgbọ́n fún ẹnikẹ́ni, kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹni tí fi fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀ tí kì í sì bá ní wí, a ó sì fi fún un. Ó sọ pé tí ó bá ku ọgbọ́n, ṣe ráwọn míì máa ń la àkókò kọjá, àkókò tó lè kọjá, tẹ́mọ̀ wò pé báwo wọ́n ṣe gbégbé ayé, báwo ló ṣe rọ̀ lọ́rùn, kí ló dé tó rọ̀ lọ́rùn láti gbégbé ayé yẹn? Ọlọ́run fún àwọn lọ́gbọ́n ni. Ṣùgbọ́n gbogbo èèyàn kan ló máa ń ní ọgbọ́n láti la àkókò tó lè kọjá. Òbẹ́lì ṣe sọ pé tó bá kí ọgbọ́n fún ẹnikẹ́ni, kó béèrè. Ohun àkọ́kọ́ ni tọ́lọ́run fi yé wa nígbà bá ń la ìpọ́njú kọjá, ó ní ìbéèrè fún ọgbọ́n lákòókò ìpọ́njú. Ó dára ká mọ̀ wípé tá a bá ń la àkókò ìpọ́njú kọjá, ká béèrè fún ọgbọ́n. Ọba wò ó, ọgbọ́n ṣe pàtàkì. Ọgbọ́n ṣe pàtàkì fún wa ní àkókò ìpọ́njú. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ni wọn kì í mọ bí wọ́n ṣe la ìpọ́njú kọjá, láti mọ̀ bóyá yẹ wọ́n gbégbèsè àbí láti ṣe nǹkan nígbà tí gbogbo ẹ̀ bá ń polúkúmuṣu. Bíbélì wa sọ fún wa wípé tá a bá mọ̀, nígbà tá a bá mọ̀ bá a ṣe lè mọ la ìpọ́njú kọjá, ká béèrè fún ọgbọ́n. Ó ní bí ó bá ku ọgbọ́n fún ẹnikẹ́ni, kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run. Ó ní ká béèrè fún ọgbọ́n. Ó ṣe pàtàkì fún èmi àti ẹ láti mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé nígbà tá a bá ń la ìpọ́njú kọjá. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ni wọn mọ ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, wọ́n sì ń lọ àpọ́njú kọjá, wọ́n sì ń gbégbé ayé tí ò wù Ọlọ́run. Tá a bá wo ìdílé mi wà tó ń la àkókò tó le kọjá, tó jẹ́ pé wọn ò mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé, ìyàwó ò mọ tó yẹ kó gbé, kàkà tí ó fi béèrè fún ọgbọ́n Ọlọ́run pé Olúwa kọ́ mi mọ̀ ń ṣe, ó bẹ̀rẹ̀ sí í mọ́ tẹ̀lé àwọn ọgbọ́n ènìyàn, ọgbọ́n àtọwọ́dá. Bẹ́ẹ̀ni sọ pé ká béèrè ọgbọ́n lọ́dọ̀ rẹ̀. Mi mọ̀ tó ń là kọjá lónìí, mi mọ̀ bó ṣe le fún ọ tó, o nílò ọgbọ́n Ọlọ́run láti lè ṣàṣeyọrí. Ọgbọ́n ènìyàn kọ́ ló lè fi ṣe. Ṣe rọ́gbọ́n ènìyàn ni ó sọ pé báyìí la ṣe ṣe, báyìí ni kò ṣe ṣe jàre, bó ṣe wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa, ibi tá a tiẹ̀ ti ń rọ́gbọ́n lónìí, òun ni à ń rí ọgbọ́n lórí móhùnmáwòrán, nínú fíìmù, àwọn àgbéléwò, orí ayélujára, orí Facebook, orí Instagram, orí àwọn nǹkan báyẹn la ti ń wá ọgbọ́n. Kò sí ọgbọ́n tó fi ṣàṣeyọrí lórí àwọn ìlàkọjá rẹ. Ọgbọ́n tó yẹ tọ́lọ́run mọ̀ pé yóò ràn lọ́wọ́, òun ni ọgbọ́n Ọlọ́run. Ó ní bí ẹnikẹ́ni ò bá ní ọgbọ́n yìí, ó ló lè béèrè fún ìbéèrè fún ọgbọ́n lákòókò ìpọ́njú. Ibo ló ti yẹ ká béèrè? Ká béèrè lọ́wọ́ Olúwa. Ẹ̀bùn ohun tó sọ láìsẹ̀ karùn-ún yẹn, ó ní bí ó bá ku ọgbọ́n fún ẹnikẹ́ni, kí ó béèrè lọ́wọ́ ta ni? Ọwọ́ Ọlọ́run. Má fi ọgbọ́n ènìyàn darí ayé rẹ. Má fi ìwà ènìyàn, má fi fíìmù, má fi nǹkan kan darí ayé rẹ. Kí ló nílò? Ọgbọ́n Ọlọ́run. Nígbà mìíràn, ọgbọ́n Ọlọ́run la nílò láti mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé nígbà tá a bá ń la ìpọ́njú kọjá. Ọlọ́run sì ṣe ìlérí pé òun ó fi fún wa. Èrè ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ téèyàn bá béèrè lọ́dọ̀ Ọlọ́run.
Èrè tó wà bẹ́ẹ̀ ni pé a ní ìdánilójú pé tá a bá béèrè lọ́dọ̀ Ọlọ́run, yóò fún wa ní ọgbọ́n náà. Ó ní tẹ́ bá kù ọgbọ́n fún ẹnikẹ́ni, kó béèrè. Mo sì ń sọ fún ọ láṣálẹ́ yìí, ó ṣeé ṣe ká ní àkókò tó le, ó ṣeé ṣe ká ní ìdojúkọ, ó ṣeé ṣe ká mọ̀mọ̀ bá a ṣe lè gbégbé ayé wa nígbà mìíràn. A lè béèrè lọ́dọ̀ Ọlọ́run pé Olúwa ṣàánú fún mi, mo nílò ìdarí rẹ, mo nílò ọgbọ́n rẹ, mo nílò bí mo ṣe lè gbégbé ayé mi tí màá fi ṣàṣeyọrí, tí màá fi làlùyọ, kọ́ mi mọ̀ ọ́n ṣe. Ẹ jẹ́ n tún sọ fún wa wípé tá a bá ṣe ń béèrè, tá a bá fi mú ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀kúnkúndùn, ọ̀rọ̀ Ọlọ́run ó darí wa láti gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé. Mo ti mọ ọ̀pọ̀lọpọ̀, mo gbọ́ ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé wọ́n la àkókò tó lè kọjá, tó jẹ́ pé nítorí pé wọ́n tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run láti gbọ́ ọgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ń tẹ̀lé ènìyàn, àwọn ọ̀rẹ́ wọn sì ń kọ́ wọn lòdì sí tó kó bá ayé wọn. Tó jẹ́ pé ọ̀rẹ́ mi, kí ni kí n ṣe? Kí lọ́lọ́run fẹ́ kí n ṣe? Ọgbọ́n Ọlọ́run ṣe pàtàkì. Ẹ̀wọ̀n Bíbélì sọ nínú ìwé Jákọ́bù kan náà, orí 3 ẹsẹ̀ 17, ó ní ṣùgbọ́n ọgbọ́n tí ó ti òkè wá, a kọ́ máa sì ní àlàáfíà, a ní ìpamọ́ra, kì í ṣe ìṣòro láti bẹ̀, a kún fún àánú àti fún èso rere ní àìsí ègbè àti láìsí àgàbàgebè. Ọgbọ́n Ọlọ́run kò é lágàbàgebè. Ọgbọ́n Ọlọ́run kì í sọ pé kó o máa ṣe tí ò tọ́. Ọgbọ́n Ọlọ́run kì í lu ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí. Ọgbọ́n Ọlọ́run máa ń jẹ́ ọgbọ́n tó mọ́ látòkè wá, tó jẹ́ pé ńgbà tó Ọlọ́run bá fún ọ tó orí lò, yóò jẹ́ fún ògo orúkọ rẹ̀. Ǹjẹ́ wọ́n ń lo àkókò kan tó lè kọjá? Ẹlòmíì àìríṣẹ́ ni tiẹ̀, mi mọ bí mo ṣe fẹ́ ríṣẹ́. Àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n wá sọ fún ọ pé wò ó, ẹ ọmọ yẹn yóò kàn bẹ́ẹ̀ sùn ni, yóò sì fún ọ níṣẹ́. Ẹ ṣe tẹ ya mi lọ́gbọ́n yẹn. Ọgbọ́n Ọlọ́run ò ní ní kó o ṣẹ̀. Ọgbọ́n Ọlọ́run máa ń bá Bíbélì mu ni. Tó o bá sì béèrè, ó mọ̀ bó o ṣe lè gbàgbé ayé rẹ tó fi ṣàṣeyọrí. Bíbélì sọ pé tá a bá nílò ọgbọ́n, ká béèrè fún. Ìbéèrè fún ọgbọ́n lákòókò ìpọ́njú ni àkọ́kọ́ tí mo fẹ́ fún wa. Ọ̀dọ̀ ta láti dídé béèrè? Ọ̀dọ̀ Ọlọ́run. Kí ni ìlérí tó ṣe fún wa? Ó lóun ó fi fún wa. Mo fẹ́ràn bó ṣe sọ ní ẹsẹ̀ 5 yẹn níparí. Ó ní, ẹ jẹ́ n kà láti bẹ̀rẹ̀. Ó ní bí ó bá kù ọgbọ́n fún ẹnikẹ́ni, kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹni tí fi fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀ tí kì í sì ń bá ní wí, a ó sì fi fún un. Mo mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tí mo ti là kọjá tó jẹ́ pé ọgbọ́n Ọlọ́run ló ràn mí lọ́wọ́ láti lè ṣàṣeyọrí, tó jẹ́ pé gbà ń bá wẹ̀yìn wò, mo wá wò, mo ní, ah, Olúwa ẹ ṣé pé mi ò lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ti ènìyàn. Mo lò báyìí, mo lò báyìí, mo ṣe báyìí, bẹ́ẹ̀ ṣe fẹ́ kí n ṣe, ó sì wá sí ìmúṣẹ. Torí ọgbọ́n Ọlọ́run ò ní lòdì sí Bíbélì. Mo sì mọ àwọn ìgbésẹ̀ míì tí mo ti gbé tó jẹ́ pé mo lo àwọn ìmọ̀ràn táwọn èèyàn fún mi, ọgbọ́n àwọn èèyàn, tó sì jẹ́ pé ó kó bá mi. Mo lè sọ fún ọ lónìí pé ọgbọ́n Ọlọ́run ó ṣe iyebíye, ó sì máa ń ràn yàn lọ́wọ́ nígbà téèyàn ò bá mọ tó yẹ kó ṣe. Ìgbà tí gbogbo ò bá yí ọ, béèrè fọgbọ́n Ọlọ́run, béèrè pé Olúwa ràn mí lọ́wọ́, kí ni kí n ṣe? Ọlọ́run yóò sì gbé rànwọ́ dìde. Àkọ́kọ́, nígbà ìpọ́njú, nígbà tá a bá ń la ìpọ́njú kọjá, ọgbọ́n tá a nílò òun ni ọgbọ́n Ọlọ́run, á sì béèrè fún. Ẹ̀kejì tí mo rí ni pé tá a bá fẹ́ rí ọgbọ́n yìí gbà, kí lọ́lọ́run ṣàlàyé? Rírí ọgbọ́n Ọlọ́run gbà ní àkókò ìpọ́njú. Ẹ wò, Bíbélì sọ wípé ẹsẹ̀ 6, ó ní ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́, ní àìṣeyèméjì rárá, nítorí ẹni tí ó ṣeyèméjì dàbí ìgbì omi òkun tí ń ti ọwọ́ afẹ́fẹ́ bì síwá bì sẹ́yìn, tí a sì ń ru sókè. Nítorí kírú ènìyàn bẹ́ẹ̀ má ṣe rò pé òun yóò rí ohunkóhun gbà lọ́dọ̀ Ọlọ́run. Ó sọ fún wa wípé tá a bá wá fẹ́ béèrè fọ́gbọ́n yẹn, ká béèrè pẹ̀lú ìgbàgbọ́. Ká béèrè pẹ̀lú ìgbàgbọ́. Kò ní, a nílò, a lè wá sọ́dọ̀ Ọlọ́run. Eléyìí sì ní í ṣe pẹ̀lú gbogbo nǹkan tá à ń ṣe pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú àdúrà wa, pẹ̀lú ìgbé ayé wa. Ká lọ sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú kíni? Ìgbàgbọ́. A nílò àti lọ sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú sọ́lọ́run ó sì ṣe báyìí, ṣé yóò sì ṣe é ṣe báyìí, ṣé màá sì rí gbà, ṣé sọ́gbọ́n Ọlọ́run ó sì tọ́ mi báyìí, sọ́lọ́run ó sì fún mi lọ́gbọ́n tó tọ́, ṣé sì rò pé ọ̀nà Ọlọ́run ó lè mú mi débi gíga, só sì lè ràn mí lọ́wọ́? Ó ní ká wá béèrè Fún pẹ̀lú ìgbàgbọ́. Àwọn àmúyẹ tí Ọlọ́run fẹ́ láti lè fún wa ní ọgbọ́n nígbà ìpọ́njú, ó ní ká béèrè pẹ̀lú ìgbàgbọ́. Ó ní ká súnmọ́ Ọlọ́run. Ní tí mo kọ́kọ́ rí lákọ̀ọ́kọ́ nu, Ọlọ́run fẹ́ ká tọ̀ òun wá pẹ̀lú ìgbàgbọ́. Nígbà bá fẹ́ gbà pé mo gbàgbọ́ pé Ọlọ́run lè tọ́ mi, mo gbàgbọ́ pé ó lè fún mi lọ́gbọ́n tí màá fi ṣàṣeyọrí. Mo gbàgbọ́ pé ìyàwó mi, mi ìmọ̀ tó ń ṣe, mi ìmọ̀ bó ṣe rí báyìí, kí ló dé tó jẹ́ pé irú ìyàwó báyìí? Ọlọ́run lè fún ọ lọ́gbọ́n tí ò lòdì sí ọ̀rọ̀ rẹ̀ láti mọ gbèsè tó yẹ kó gbé tí ìdílé yóò fi jẹun tó yẹ kó jẹ. Ilé ìwé mi, mi ìmọ̀ bí mo ṣe fẹ́ gbégbé ayé mi. Ọlọ́run lè fún ọ lọ́gbọ́n láti mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé tó fi ṣàṣeyọrí. Níbi iṣẹ́ mi, ọ̀gá mi kàn dojúlé mi ni, mi ìmọ̀ tó mo fẹ́ ṣe, mi ìmọ̀ bí màá ṣe ṣe. Ọlọ́run lè fún ọ lọ́gbọ́n láti mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé tó fi ṣàṣeyọrí. Jẹ́ n tún sọ fún ọ, ọgbọ́n Ọlọ́run kò ní lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run o. Ọgbọ́n Ọlọ́run ò ní lòdì sọ́rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n Bíbélì sọ pé tó o bá fẹ́ béèrè fún ọgbọ́n bẹ́ẹ̀, ó ní kó o tọ̀ ọ́ wá pẹ̀lú kíni? Ìgbàgbọ́. Ó wo, mo tún fẹ́ tukà ẹsẹ̀ kejì. Ó ní ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́ ní àìṣiyèméjì rárá, nítorí ẹni tí ó ń ṣiyèméjì dàbí ìgbì omi òkun tí ń tọ́ tí ń ó wá afẹ́fẹ́ tí ọwọ́ afẹ́fẹ́ ń fẹ́ sí wá bí sẹ́yìn tí a sì ń ru sókè. Ó ní pé ká má dàbí ìgbì omi òkun, ká lọ sọ́dọ̀ Ọlọ́run, ká tọ̀ ọ́ lọ pẹ̀lú kíni? Ìgbàgbọ́. Eléyìí sì ní í ṣe pẹ̀lú gbogbo nǹkan tá à ń retí lọ́dọ̀ Ọlọ́run nínú ayé wa. Ó ní í ṣe pẹ̀lú rẹ̀. Ṣe rí, bó bá jẹ́ pé a fẹ́ gbàdúrà ní ta fẹ́ rí àdúrà wa, ìdá àdúrà, a fẹ́ tọ̀ Ọlọ́run lọ lọ́dọ̀ pé sọ́nà lè ṣe àbí ò lè ṣe. Mo fẹ́ tọ̀ lọ pẹ̀lú pé mo gbàgbọ́ pé o lè ṣe ni. Ohunkóhun tó wù ká ní béèrè lọ́dọ̀ rẹ̀. Ohun tí Bíbélì sọ nínú ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 6, Bíbélì sọ wípé ṣùgbọ́n ní àìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wù ú, nítorí ẹni tí ó bá tọ̀ Ọlọ́run wá kò lè ṣàìgbàgbọ́ pé ó ń bẹ àti pé òun ni olùṣẹ̀san fún àwọn tí ó fi ara balẹ̀ wá. Fún àwa tá a bá fẹ́ béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run, a gbúdọ̀ tọ̀ ọ́ lọ pẹ̀lú kíni? Ìgbàgbọ́. Ká sì béèrè pẹ̀lú kíni? Ìgbàgbọ́. Tọ̀ ọ́ lọ pẹ̀lú ìgbàgbọ́ pọ́lọ́run lè ṣe. Béèrè pẹ̀lú ìgbàgbọ́. Tó bá jà ní ọkàn wa náà ni béèrè pẹ̀lú ìgbàgbọ́. Ǹjẹ́ wọ́n tiẹ̀ ti ń ké pe Ọlọ́run fún nǹkan kan, àbó tiẹ̀ mọ̀ bó ṣe lè pèrè, tó jẹ́ pé ìwọ náà ń dàbí ẹni tó ń ṣe iyèméjì, tó ò dúró lójú kan, mi mọ̀ bóyá Ọlọ́run lè ṣe, àbó tiẹ̀ ti ń ní ọkàn pé ẹ wo, ẹ jẹ́ ń lọ ṣe tó wù mí, ẹ jẹ́ ń lọ sílé babaláwo, ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ oníṣègùn, bóyá ó ti ń dé koríta yẹn. Bíbélì sọ pé o lè tọ̀ Ọlọ́run wá pẹ̀lú ìgbàgbọ́, yóò sì ṣe fún ọ. Ṣùgbọ́n tètè táwọn wò lálẹ́ yìí, òun gangan ni ọgbọ́n nígbà ìpọ́njú. Bíbélì sọ pé o lè tọ̀ Ọlọ́run wá kó o béèrè fún ọgbọ́n nígbà tó o bá tí gbogbo ò yí ọ, tí gbogbo ẹ̀ dàbí ẹni pé ó dàrú, tó o mọ tó o fẹ́ ṣe mọ́, tó o mọ̀ gbèsè tó o lè gbé mọ́. Ọlọ́run sọ pé o lè tọ̀ ọ́ wá pẹ̀lú ìgbàgbọ́, kó o sì béèrè pẹ̀lú ìgbàgbọ́, òun ó sì fi fún ọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lónìí oníyèméjì ni, à ń gbé gbèsè bó ṣe wù wá. Ọlọ́run lè kọ́ mi jàre, jẹ́ ń fọgbọ́n tèmi ṣe, jẹ́ ń gbé gbèsè tèmi rò pé mo lè gbé, jẹ́ ń ṣe lọ́nà tó wù mí, jẹ́ ń ṣe níbi kíní, báwo lọ̀rẹ́ mi ṣe fẹ́ ń gbé, bẹ́ẹ̀ la ṣe fẹ́ ṣe. Nígbà tá a bá ń là pọ̀jù kọjá, a kì í fẹ́ lu ọgbọ́n Ọlọ́run, a kì í fẹ́ béèrè pẹ̀lú ọgbàgbọ́ lọ́dọ̀ Ọlọ́run, a kì í fẹ́ dúró tọ́ Ọlọ́run. A fẹ́ ṣe bó ṣe wù wá, torí pé ìdáhùn wa báwa ṣe fẹ́ ṣe òun la fẹ́ kó wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n tó bá ṣàṣeyọrí nínú ayé yìí, tó dé ìkóríta tàbí ìgbà tó bá bọ́ sí apá kejì lọ́hùn, nígbà tó Ọlọ́run bá ṣàṣeyọrí, tó wẹ̀yìn wò tó ní Olúwa ẹ mà ṣe o, ẹ̀yin lẹ darí mi, ẹ̀yin lẹ tọ́ mi, ẹ ṣe fún ọgbọ́n yín. Ǹjẹ́ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ lónìí tó bá wẹ̀yìn wò, wọ́n kún fún tí mo ń pè ní wọ́n kún fún ìjákulẹ̀ ọkàn pé ah, tó bá jẹ́ pé mo sì dúró dọlọ́run ni, tí n bá béèrè fọgbọ́n Ọlọ́run bí nǹkan mi ìbá wà. Lóòótọ́ wọ́n lè ẹlòmíì wò pé òun ṣàṣeyọrí, ṣùgbọ́n gbọ́ bá wẹ̀yìn wò, ó wò pé ọgbọ́n mi mo fi ṣe gbogbo ohun tí mo ṣe yìí, kò tiẹ̀ tọ́ sí mi. Ah, mo jí, ah, mi ìbá tí lan tí mo là kọjá tó bá jẹ́ pé mo béèrè fọgbọ́n Ọlọ́run. Mi ìmọ̀ tí wọ́n náà ń là kọjá lónìí. Ǹjẹ́ o gbàgbọ́ pé Ọlọ́run lè fún ọlọ́gbọ́n láti là kọjá? Ọgbọ́n Ọlọ́run gbà tá a bá ń là ìpọ́njú kọjá ṣe pàtàkì. Ó sì sọ pé tá a bá béèrè lọ́dọ̀ òun, Ọlọ́run yóò fi fún, òun ó fi fún wa. Fún ọ̀pọ̀lọpọ̀ wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ, èyí tá a nílò lákòókò yìí, òun lọ́gbọ́n Ọlọ́run. Bíbélì sọ pé tá a bá tọ̀ ọ́ lọ, tá a béèrè rẹ̀, yóò fi fún wa. Bóyá wo ò tí ì wá dọmọ Ọlọ́run, kò jẹ́ kó mọ̀ bó ṣe lè rí ọgbọ́n Ọlọ́run gbà.
Lálẹ́ yìí ó láǹfààní. Bíbélì fẹ́ kó o mọ̀ wípé gbogbo wa la jẹ́ ẹlẹ́ṣẹ̀. Bíbélì sọ nínú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 17, nítorí gbogbo èèyàn ló ṣẹ̀ àti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Gbogbo wa la bí sínú ẹ̀ṣẹ̀, la jogún ẹran ara ẹ̀ṣẹ̀. Gbogbo wa ní èrè ẹ̀ṣẹ̀ tọ́ sí. Bíbélì sọ pé nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀. Gbogbo wa ní èrè ẹ̀ṣẹ̀ tọ́ sí torí pé gbogbo wa la jẹ́ ẹlẹ́ṣẹ̀. Gbogbo wa la jogún ara ẹ̀ṣẹ̀. Lọ́dọ̀ Ọlọ́run lèrè ẹ̀ṣẹ̀ sì tọ́ sí tí í ṣe ikú. Ikú wo wá ni? Ikú túmọ̀ sí ìyapa. Ìyapa kúrò lọ́dọ̀ Ọlọ́run nígbà tá a bá kú, lọ́dọ̀ ènìyàn nígbà tá a wà láyé yìí tá a bá kú. Ìyapa kúrò lọ́dọ̀ Ọlọ́run nígbà tá a bá kú tán. Ibi méjì ló sì wà, ọ̀run àpáàdì àtọ̀run rere. Tá a bá yapa kúrò lọ́dọ̀ Ọlọ́run, tá a sì ibi tọ́lọ́run wà, àjẹpọ̀run àpáàdì ló kù. Gbogbo wa la ó sì tọ́ sí lọ́run àpáàdì tọ́ sí. Ṣùgbọ́n Ọlọ́run ò fẹ́ ká lọ sọ́run àpáàdì. Bẹ́ẹ̀ni wá sọ pé Ọlọ́run rán Jésù wá sáyé láti kú nítorí ẹ̀ṣẹ̀ wa, pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kì yóò ṣègbé ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. So tí wọn náà bá mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni ọ́, o mọ̀ pẹ́rẹ́ ẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ ọjọ́run àpáàdì, o sì ṣetán láti sọ pé Jésù, mo fẹ́ gbọ́ ọ gbọ́. Ó lè ṣèpinnu yẹn láṣálẹ́ yìí, kó sọ pé Jésù Olúwa, dáríjì mi èmi ẹlẹ́ṣẹ̀, kò gbọ́ ọkàn mi là. Mo gbọ́ pé o san gbèsè ẹ̀ṣẹ̀ mi, mo sì mọ̀ pé o tún torí ẹ̀ṣẹ̀ mi. Mo fẹ́ gbọ́ gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi. O ṣé Jésù tó kú torí ẹ̀ṣẹ̀ mi, o ṣé tó sọ mí dọmọ rẹ. Ní orúkọ Jésù ni mo gbàdúrà, àmín. Tó bá jẹ́ pé o ti gbàdúrà tọkàntọkàn yẹn, Bíbélì sọ pé iye àwọn tí ó gbà nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 12, iye àwọn tí ó gbà la fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Ìwọ náà ti di ọmọ Ọlọ́run nù. Tó bá wá fẹ́ mọ̀ sí, o lè pè wá lórí nọ́mbà wa 08162081344, 08162081344. WhatsApp nọ́mbà wa náà ni, ẹ lè fi WhatsApp ránṣẹ́ tàbí àtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ ẹ pè wá. Eléyìí WhatsApp nọ́mbà nìkan ni nọ́mbà tí mo fẹ́ pè yìí, 09012912344, 09012912344. WhatsApp nìkan lẹ lè ṣe síbẹ̀, tàbí Glo nọ́mbà wa 07055307492, 07055307492. A lè gbé ìpè yín, a lè dá yín lóhùn, a sì lè fi ìbéèrè tó bá jẹ́ pé nǹkan kan wà tẹ́ fẹ́ béèrè, a lè dá yín lóhùn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ títí di ọjọ́ 8 lágbára Ọlọ́run. Àlàáfíà Ọlọ́run yóò máa wà pẹ̀lú yín. Ẹ ṣé púpọ̀.
Nílé tiwa gbọ̀ngàn rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Èmi kò nílò wúrà tàbí fàdákà. Èmi kò nílò ọrọ̀ ayé yìí fún tẹ́lọ́rùn ọkàn mi.
Ṣùgbọ́n mo nílò Jésù àti gbogbo ohun tó jẹ́. Òun ló gbà mí là tí mo fi wà láyé.
Èmi kò nílò wúrà tàbí fàdákà. Èmi kò nílò ọrọ̀ ayé yìí fún tẹ́lọ́rùn ọkàn mi. Ṣùgbọ́n mo nílò Jésù àti gbogbo tó jẹ́. Òun ló gbà mí là tí mo fi wà láyé. Nígbà ìdánwò ó ní mo nílò, Jésù ni mo nílò nígbà gbogbo ọ̀nà dí.
Lákòókò ìṣòro, nígbà tí ìjì bá dé, ó ṣètọ́jú mi. Ó mo nílò gbàtàkókò mi tó, tí oore òkun kọjá, tíṣẹ́ mi láyé pín. Ó ló jà fún mi, mo ti di aṣẹ́gun, Jésù ni mo nílò.
Èmi kò nílò kìkì tàbí kí n gbajúmọ̀. Èmi kò tilẹ̀ fẹ́ káyé mọ̀ mi tàbí morúkọ mi, torí mo ti mọ Jésù, òun ló gbọ́n mi.
Èyí ṣe pàtàkì jùlọ torí ó ń darí mi, òjò ń gbogbo fún mi. Nígbà ìdánwò, ó ní mo nílò, Jésù ni mo nílò nígbà gbogbo ọ̀nà dí. Lákòókò ìṣòro, nígbà tí ìjì bá dé, ó ń ṣètọ́jú mi. Ó mo nílò gbàtàkókò mi tó, tí oore òkun kọjá, tíṣẹ́ mi láyé pín. Ó ló jà fún mi, mo ti di aṣẹ́gun, Jésù ni mo nílò. Nígbà ìdánwò, ó ní mo nílò, Jésù ni mo nílò nígbà gbogbo ọ̀nà dí. Lákòókò ìṣòro, nígbà tí ìjì bá dé, ó ń ṣètọ́jú mi. Ó mo nílò gbàtàkókò mi tó, tí oore òkun kọjá, tíṣẹ́ mi láyé pín. Ó ló jà fún mi, mo ti di aṣẹ́gun, Jésù ni mo nílò. Ó ló jà fún mi, mo ti di aṣẹ́gun, Jésù ni mo nílò. Ó ló jà fún mi, mo ti di aṣẹ́gun, Jésù ni mo nílò. Nígbà ìdánwò, ó ní mo nílò, Jésù ni mo nílò nígbà gbogbo ọ̀nà.